Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ ká tó lọ́rọ̀ mi, fi rọrùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi. Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ ká tó lọ́rọ̀ mi. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí mí.
Olúwa mi o, kára má ṣe ní mí.
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ọdún tuntun. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Ọlọ́run mi. Mo lọ́dún tuntun, ọdún tuntun táwa yìí Olúwa mi. Kó tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ ká tó lọ́rọ̀ mi. Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí mí.
Ọlọ́run bọ̀ kó má ṣe ní mí ká tó lọ́rọ̀ mi.
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun kàṣírí mi má ṣe tú, àṣírí mi tó ń bò yí kó má ṣe tú láéláé. Ọlọ́run mi, mo mọ̀ pé mi ò dá tán, aṣọ àpọ́nlé ẹ̀ tó wá gbé wọ̀ mí ló fi dàbí pé mo mọ̀ ọ́ ṣe lójú ayé. Aṣọ àpọ́nlé náà má ṣe jẹ́ kó fàya. Ṣe lẹ́nu wẹ́rẹ́ awẹ́ fún mi lákọ̀tún, jẹ́ kó sàmì sọ́wọ́ sàmà tirẹ̀ àìkú.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, ó tù mí lára kára má ṣe mí mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun Ọlọ́run jẹ́ kó yẹ mí. Ohun tí mo fẹ́ ṣálẹ̀ mi bẹ̀rẹ̀ fún. Ọlọ́run mi mo mọ̀ pé wá ló lè ṣe. Lọ́dún tuntun kì í ṣòwò kí n rẹ̀rẹ̀ ní. Àdáwọ́lé mi Ọlọ́run jẹ́ kó yọrí. Tí mo bá lù orí mi jẹ́ kó máa dún. Tí mo bá lè Ọlọ́run jẹ́ kí n lè bá. Tí mo bá fàájà kó tó yá rọ́bà náà. Lọ́tún là ń bá lùbọ́sà, lọ́tún là ń bá ká bàtà èmi dọ̀tún.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, ó tù mí lára kára má ṣe mí mí.
Olúwa mi, kára má ṣe ní mí o
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
lọ́rọ̀ mi, àkọ́dún ìsàn mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun jẹ́ ńlá láàánú o, lọ́dún tuntun jẹ́ ńlá láàánú. Aláàánú mi Ọlọ́run jẹ́ ó wà mí rí. Ọba tó júwe òròmọdìyẹ fún àṣàrí, júwe ilé mi fáwọn tí ó ṣe mí lóore lálá. Oore tí mo lélele lọ́dún tó kọjá, tí mi ò sì bá, ṣùgbọ́n tí mo nírètí o, jẹ́ kó tó mi lọ́wọ́ nínú ọdún táwa yìí o. Gbogbo ìgbésẹ̀ mi o, gbogbo ìgbésẹ̀ mi, má jẹ́ ó jẹ́ bínú ayé. Bíre báyọ̀ lọ́tún ló sì fi mí ṣe kòǹgẹ́ ire.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, ó tù mí lára kára má ṣe mí mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun má jẹ́ bó ní ṣe ṣiṣẹ́ o. Lọ́dún tuntun Kẹ́mi má ṣe bó ní ṣe ṣiṣẹ́. Ká ṣiṣẹ́ bí erin ká máa jẹjẹ ìlérí. Májò tó sí
Kára má gbénu mi dá. Ohun ayé rò pé mi ò lè ṣe lógún ọdún. Láàrin ọdún kan bá mi ṣe kó yanjú. Ayé oníkálá ṣe ti kú iṣẹ́. Gbogbo àdáwọ́lé mi dákun jẹ́ kó yọrí o. Gbogbo àgbọ́kànlé mi má ṣe jẹ́ kó dòfo.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Olúwa mi o.
Kára má ṣe ní Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Kára má ṣe ní mí láíláí. Ìrọ̀rùn yanjú ẹ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun má jẹ́ rògùn àkóbá. Ọdún tuntun má jẹ́ rògùn àkóbá. Ohunkóhun tó lè bà mí lórúkọ jẹ́, má jẹ́ kó bọ́ sí tí mo bá ń bẹ̀rẹ̀ fún. Ìyá Gánà, má jẹ́ kó bọ́ sí tí mo bá ń bẹ̀rẹ̀ fún. Gbogbo ohun tó ń jóore tí mo kẹ̀yìn sí, Ọlọ́run ṣe fún mi kó dùn kó sì tún pẹ́. Ọlọ́run ṣe fún mi kó dùn kó sì tún pẹ́. Ohun tó kù díẹ̀ ká tún lọ́rọ̀ mi. Fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú, fìrọ̀rùn yanjú ẹ̀ fún mi kọ́dún ìsàn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa Ó tù mí lára kára má ṣe ní mí.
Táwa yìí Ọlọ́run.
Ohun tó kù díẹ̀ káàtó
Lọ́rọ̀ mi, ìrọ̀rùn yanjú ẹ fún mi lọ́dún ìsàn mi. Ohun tó wù mí lọ́dún yìí máa jẹ́ òpá mi. Ọ̀pọ̀ èèyàn máa ń ṣe àdúrà kan tí òkun tó. Wọ́n ní gbogbo mo fẹ́ mo fẹ́ mi ní kọ́ lọ́hùn fẹ́. Wọ́n ní gbogbo mo kọ̀ mo kọ̀ mi ní kọ́ lọ́hùn kọ̀. Àìmọye mo fẹ́ mo fẹ́ mo fẹ́ tí kì í já sí ìdùnnú. Ọ̀pọ̀ ohun tá ń kọ̀ ló jẹ́rìí àwọn ọmọ ní. Ọba Ọlọ́run tó mọ̀ wá mọ̀ ohun tó kù yẹ wá. Ohun tó dájọ́ ohun tí ẹ ń bẹ̀rẹ̀ lọ o, tí ó sì jà tirẹ̀ fún wa ní káwéré fún.
Ọdún tuntun táwa yìí Olúwa mi. Kò tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun Ọlọ́run má jẹ́ sunkún. Lọ́dún tuntun Ọlọ́run má jẹ́ sunkún. Gbogbo ohun tó lè fa kó máa bá mi sunkún. Láyé mi mi ò fẹ́ Ọlọ́run má jẹ́ ọkàn mi. Má ṣe jẹ́ kó ta orí mi kan máa dùnnú. Lọ́jọ́ táwọn ọ̀rẹ́ bá gbé bá ṣe ń ṣe dé. Ọba ìláyé mo fẹ́ kó jẹ́ wàrà rẹ̀. Yàrá bànú aṣọ yẹ̀yẹ́ mi dẹ̀yẹ́ o. Kọ́lá ròpin yẹn dámọ̀ kó ń bẹ lẹ́yìn mi.
Ọdún tuntun táwa yìí Olúwa mi. Kò tù mí lára kára má ṣe ní mí. Ohun tó kù díẹ̀
Káàtó lọ́rọ̀ mi o.
Ìrọ̀rùn yanjú ẹ fún mi kọ́dún ìsàn mi. Ogun àkàntì lọ́dún yìí mi ò fẹ́. Ogun àkàntì lọ́dún tuntun mi ò fẹ́. Ó ta dúkìá sísan gbèsè mi ò fẹ́. Má jẹ́ ń rógun foníkú fọlá dìde. Bàtà ọ̀fọ̀ kọ́ má bọ́ sẹ́nu ọ̀nà mi. Àtijẹ́ àti mú má fi síbi tó ṣòro Ọlọ́run. Àtijẹ́ àti mú má fi sáyè tó há. Má jẹ́ ná kan tán kó tó ṣe mí sí i. Bàtà ọ̀fọ̀ kọ́ má bọ́ sẹ́nu ọ̀nà mi. Ẹni táburú má kàn tí ó kàn mí. Lọ́dún tuntun má jẹ́ káburú ó yàdọ̀ gbogbo wa.
Ọdún tuntun táwa yìí Olúwa mi.
Àmì Olúwa mi, ọmọ sọ́kọ́ mi sáyìn ọmọ tó
Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Àmín, àmín, àmín.
Lọ́dún tuntun jẹ́ kí n gbé gbà ọpẹ́. Ọrẹ tuntun tó kalẹ̀ tí ó kalẹ̀. Jẹ́ kí n fi ìrọ̀rùn lọ gbé sí ayé.
Tuntun Ọlọ́run má jẹ́ ń ṣiṣẹ́. Àní lọ́dún tuntun Ọlọ́run má jẹ́ ń ṣìṣọ́. Ọwọ́ ayé ti mú, àlọ́wọ́ ayé ti tó, orí mi má fi ṣe tèmi. Gbogbo kìràkìtà mi lójoojúmọ́ tọ̀sán tòru. Àmì kẹ́ni ẹlẹ́ni ó má padà fi ṣèfàjẹ́. Ọlọ́run lílọ bíbọ̀ mi o, níná lílo mi o, àti jíjẹ mímu mi o, má fi síbi tó ṣòro o. Lọ́dún tuntun yàrá mọ́ni má jẹ́ nǹkan dààmú o.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe mí mí. Ohun tó kù díẹ̀ káàtó lọ́rọ̀ mi.
Ìrọ̀rùn yanjú ẹ fún mi kọ́dún ìsàn mi.
Lọ́dún tuntun Ọlọ́run má jẹ́ sọ̀rọ̀ sọ o. Àmín. Lọ́dún tuntun má jẹ́ kẹ́nu ò pa mí. Kẹ̀dá fẹnu kó burú jù kó fẹsẹ̀ kan lọ. Ohun téèyàn ṣe tó fi níyì lọ́wọ́ ayé, ó lè padà di ohun tí ó ṣe tí ó fi tẹ́. Ọ̀rọ̀ ni mò ń sọ táráyé fi ń pọ́n mi lé o. Àní ọ̀rọ̀ ni mò ń sọ o, ọ̀rọ̀ ni mò ń sọ jẹun. Ọ̀rọ̀ ni mò ń sọ táráyé fi ń pọ́n mi lé o. Kí wọ́n má padà ṣe ṣíyàn kẹ́yìn ọ̀rọ̀ mi Ọlọ́run.
Ọdún tuntun táwa yìí Olúwa mi, kó tù mí lára kára má ṣe Ohun tó kù díẹ̀ káàtó
Ọlọ́run bá máa ṣe jẹ́ kára ó ní mi o. Lọ́rọ̀ mi, ìrọ̀rùn yanjú ẹ fún mi.
Kọ́dún ìsàn mi.
Ó yẹ sá máa wí pé lọ́dún tuntun dá mi lọ́lá tuntun nẹ́nẹ́.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Tí mo bá kọ́lé tuntun, tí mo túra mọ́tò tuntun, káwọ́ fi kó mọ́ tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Kí ní promotion tuntun, lókìkí mi ó tún máa tuntun sí i.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Tí mo bá ti ṣòwò dákun jẹ́ kí n jèrè o.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Bí mo ṣe ń fẹ́ ní dáadáa ni ó ṣọ̀rọ̀ mi Ọlọ́run ọba.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ànínú àwọn ọmọ tó fún mi, èmi ni kí n tọ́ gbogbo wọn.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Lílọ bíbọ̀ mi, Ọlọ́run má jẹ́ kó jìnnìra.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Má fi mí lẹ̀ láìláì kọ́tá mi má sọ kó tán.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Bàbá dé Káàbà, ọba lọ́tún lọ́tún ni.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Bàbá dé Káàbà, ọba lọ́tún lọ́tún ni.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ìgbésí ayé mi jẹ́ kí n máa dúpẹ́ oore tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ìgbésí ayé mi jẹ́ kí n máa dúpẹ́ oore tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Gbogbo oore lọ́tún lọ́tún ni kì í máa rí ní tuntun tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Gbogbo oore lọ́tún lọ́tún ni kì í máa rí ní tuntun tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ó yá lọ́dún tuntun dá mi lọ́lá tuntun Ọlọ́run ọba o.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Àríkẹ́ àríyọ̀ o, láráyé máa ń kẹ́ mọ́ tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ó sì bí amódà lájà tuntun wá fún mi lóore àkọ́tún.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ilé tuntun, ọkọ̀ tuntun, ọmọ tuntun, owó tuntun, àtàlùbáríkà òrè tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Ọlọ́run fi iṣẹ́ mi yìí mi jẹ́ ó dọ́là dọ́là.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Fún mi ní karamọ́ tuntun, ìgbésí ayé mi máa tuntun.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Létí ọmọ Ádámọ̀ jẹ́ kóhùn wáyé ó máa tuntun sí i.
Lọ́dún tuntun dá mi lọ́lá tuntun.
Létí ọmọ Ádámọ̀ jẹ́ kóhùn wá ó máa
Ìgbìyànjú mo sì ń ṣe wọn tápá mi bá ká má má jẹ́ ń wá bákan náà mọ̀ sún mi síwájú.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣòwò tápá mi bá ká má má jẹ́ wá bákan náà mọ́ sún mi síwájú.
Orí mi lálẹ́, orí mi lálẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ mo ń gbìyànjú. Mo ṣàánú ẹ̀ ò tápá mi bá ká má wá jẹun wá bákan náà kò sún mi síwájú.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣòwò tápá mi bá ká má má jẹ́ wá bákan náà mọ́ sún mi síwájú.
Abọ́dẹ̀ bá ro ṣẹ́ tó bá ròyà tó máa jẹ nígbó. Bọ́dẹ̀ bá ro ṣẹ́ tó bá ròyà tó máa jẹ nígbó tó bá pẹ̀ràn kò ní fẹ́ ní bọ́ọ̀dì. Àrò ojú kókó ìgbìyànjú mi dákúnjẹ́ ó gbé mi. Ojú ti rí tó máa fi gbé sí ọlọ́wọ́n bọ̀ o. Máa fi gbé sí, máa fi gbé sí ayé tí mò ń lò yìí. Bà mí nínú jẹ́ gbogbo ibi tọ́rọ̀ mi bá kù sí. Ọba tó ní mi tètè bá mi, tètè bá mi Ọlọ́run. Tètè bá mi tọmọ lẹ́sìn ibẹ̀ kó yanjú kíyà o.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi
Kó tó rán mi níṣẹ́ o.
Mo sì ń ṣòwò má má jẹ́ wá
Tápá mi bá kọ́ o. Bákan náà wọ́n sún mi síwájú.
Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, ó mọ̀rú èèyàn tí mo kúkú jẹ́. Mi ò lè kú, mi ò lè jọ sẹ́yìn kan rí láyé. Mi kì í pẹ̀gàn ọmọ rẹ̀ kejì tó bá ń dára fún. Tètè bá mi dojú tẹ̀lé gan kó tó di kó pẹ́. Ṣàánú mi yálà tí wù jẹ́ kí n rọ́pẹ́ dá. Ẹni bẹ́gì, ẹni bẹ́gì o, ẹni bẹ́gì lójú bá wa tí igi màrúwé.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀
Kó tó rán mi níṣẹ́ o, mo ń ṣe wọn tápá mi má kà ọlá àtúntò mi máa ń tó ẹ̀fọ́ kan náà.
Ọṣẹ́ Ọlọ́run kó dábàá òyò àti rọ́pẹ́ dá. Ọṣẹ́ Ọlọ́run kó dábàá òyò àti rọ́pẹ́ dá. Kó wá sẹ́ni tí ó ṣe yòókù orí bá ṣe ń fẹ́. Kò wá sẹ́ni tí ó ṣe yòókù orí bá ṣe ń fẹ́. Ayé ń rí wa wọ́n lọ́rọ̀ wa ń dùn wọ́n ló ń dán mọ́rán. Ṣùgbọ́n èmi mọ ibi tọ́rọ̀ mi kù sí tí mo tún ń fẹ́. Ọyọ́ Ọlọ́run, Ọyọ́ Ọlọ́run bí ó ṣe wá ṣọ̀rọ̀ mi bí mo ṣe ń fẹ́. Má má jẹ́ kí n rí fọ́sẹ̀yìn mo ti wà níwájú.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi
Kó tó rán mi níṣẹ́ o.
Mo sì ń ṣòwò tápá mi bá ká má má jẹ́ wá bákan náà mọ́ sún mi síwájú.
Ó ń bẹ lọ́hùn pé o fẹ́ dèèyàn, o fẹ́ níláárí, wọ́n ríṣẹ́ fún ẹ. Olóbùwẹ́kù pé kò pọ́n ẹ lé láì kíṣẹ́ pé o. Wọ́n ní kò wá pààyàn, kò fi ipá wọ́wọ́. Ọjọ́ má rẹ̀ ra o, kò dìde lẹ̀, iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣòwò tápá mi bá ká má má jẹ́ wá bákan náà mọ́ sún mi síwájú.
Orí mi lọ́la o, orí mi lọ́la o, orí mi lọ́la o, yàrá o, kò tó dá mi lọ́la. Ìwọ náà ló lè wá ra mi kalẹ̀ lọ́wọ́ aráyé. Ìwà ẹ̀dá òfin ni lọ́kàn balẹ̀ máa mú mi fáyé. Olóore nìkan lóore máa ń wù tá fẹ́ kó dalẹ̀. Kò sì bá ṣe fẹ́ mọ̀ wá wù tó lójú ẹlẹ́tanú. Ọba tó ti mú wọn mọ̀ lẹ́yìn tó fi ríṣẹ́ jẹ́. Jọ̀wọ́ máa fi mí lẹ̀ nígbà kan má jẹ́ n kó sọ́wọ́.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣòwò tápá mi bá ká má má jẹ́ wá bákan náà mọ́ sún mi síwájú.
Àwẹ̀ ilé ayé gba kásán ní bá rìn kásán ní bá rẹ́. Gbogbo ọ̀tá adínilọ́nà adínilọ́wọ́. Ogun ìdílé tí kì í jẹ́ kéèyàn tètè rọwọ́ mú. Àwọn ẹlẹ́nu oró tó ń fẹnu Báyọ̀ jẹ́ kárí ayé. Tí wọ́n bá bà ní jẹ́ tó parọ́ mọ́yàn ṣe ni ó ṣe rẹ́gí. Lójú èèyàn ni ó kì í sọ́dọ̀ ọba tó rán mi níṣẹ́. Irọ́ tí ó jà mí sátì ìrámọ́ ni kọ́ má pa á mọ́ mi. Wá tún mi ṣe níbi ọ̀tá ti fẹnu bà mí jẹ́. Káyé lè mọ̀ bá ṣe bàjẹ́ ẹ̀dá lásán ni wọ́n.
Orí mi lọ́lẹ̀
Lásìkò tó máa yẹ mí, mo sì gbàgbọ́ pàdúrà ń gbà ní mi ò ṣe dákẹ́. Ogun àdágbé àtogun àdáfà mo ló ti tó gẹ́ èdè àbùkù tẹ́lẹ̀gàn bá ń pè báwọn lẹ́nu mọ́ tọ́ta ń fẹ́ àtẹ̀yí tí wọ́n rò pé kó jásẹ̀ kún orin ọpẹ́ àṣìṣàtù. Orin ọpẹ́ ooo. Máa fi kọrin ọpẹ́ nínú ìgbẹ̀yìn sọ́ba tó ní mí.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi
Kò tó rán mi níṣẹ́ o.
Mo sì ń ṣe
Àmọ́ ṣe wọn tápà mi ká o, àṣìṣàtù ó ti bí ya. Àsùn síwájú.
Kí ni fàárí ẹ? Ó kàwé kàwé, ó wà fi ṣiṣẹ́, ṣebí torí ká má jìyà láṣẹ ń yá má jìyà lọ́fà. Owó níyọ, owó nírú ò tọ́kọ́lé ẹ lórí, tóbi ẹ̀ ń ro pé tó bá kàwé tán wá wá sọjọ́ ṣe bá gbalago tí òun wò ní òjá òṣìṣẹ́ tó lọ́ọ́ fẹ́ di managing director ìtì lágbájá láláì lẹ́ni ní mọ̀ sàn ó fẹ́ forí wórí.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣe wọn tápá mi bá ká má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Ọlọ́run dákun má pa wá tì bí aṣọ tó gbó. Ọlọ́run dákun má pa wá tì bí aṣọ tó gbó. Ẹni ọba kẹ́ láyé ń pèlè yàn tí wọ́n ń pọ́nlé. Ẹni ọba kọ̀ láyé ń kọ̀ sílẹ̀ tí wọ́n ń sá fún. Ẹni ọba kọ̀ láyé ń kọ̀ sílẹ̀ tí wọ́n ń sá fún. Èrò ọ̀tá má jẹ́ kó padà ṣẹ lémi lórí. Má mú mi, má mú mi, má mú mi, má fà mí lẹ́ni, má mú mi lọ́wọ́.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú.
Kó tó rán mi níṣẹ́ o.
Mo sì ń ṣe wọn tápá mi bá ká má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Má fi mí sílẹ̀, má jẹ́ kó tá ní mi.
Iṣẹ́ ọwọ́ mi.
Iṣẹ́ ọwọ́ mi táyé mọ̀ mi mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, jẹ́ kí n róhun tó tó ṣayé ń bẹ̀. Owó ṣe kókó, jẹ́ kí n róhun tó tó ṣayé ń bẹ̀. Owó ṣe kókó, àtúbọ̀tán mi dákúnjẹ́ ọdún tó rán ládé tán. Ìlàkàkà lórí kí n jẹ́ nìyàn má jẹ́ ọjà sásán. Tó bá ń rí ẹ pẹ̀lú àdánwò, aráyé asá. Tó bá ń rí ẹ pẹ̀lú àdánwò, aráyé asá. Má dààmú mi, má dààmú mi, jẹ̀rí gbà mí lò kí n lè bẹ́gbẹ́ pé.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣe wọn tápá mi bá ká má má jẹ́ wá bákan náà.
Kò sẹ́ni tó wà o, kò sẹ́ni tó wà o, kò sẹ́ni tó wà tí yóò ní ṣùgbọ́n tó máa máa bá yí ohun tó ń ṣe mí lè má ṣe wọ kò lè jọra wọn. Ibi tí bàtà ti ń ta ẹlẹ́sẹ̀ tó bá wí fáyé, kàkà kan bá ẹ wá solution sí wọ́n tún lè fi kún tàbí kan dá yẹ̀yẹ́ sílẹ̀ lójú aráyé. Ọlọ́run nìkan lèèyàn ń fọ̀rọ̀ lọ tó máa gún régé.
Orí mi lọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rán mi níṣẹ́ ìgbìyànjú. Mo sì ń ṣe wọn tápá mi bá ká má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Má má jẹun wá bákan náà mọ̀ sún mi síwájú.
Má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Má má jẹun wá bákan náà mọ̀ sún mi síwájú.
Má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Ọlọ́wọ́ ọ̀dán ẹnjìníà ti rẹ̀ ló ti dẹ́ níwájú.
Má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo olólùfẹ́ mi, ẹ mọ́kàn balẹ̀, ẹ ti dẹ́ níwájú.
Má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Má má jẹ́ wá bákan náà mọ̀ sún wá síwájú.
Má má jẹ́ wá bákan náà sún mi síwájú.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò. Èyí tó tọ́ mi lọ́wọ́ kò ní gbẹ̀mí mi. Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbẹ́mí mi. Gbogbo oore tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Ọ̀rẹ́ tí mo fojú rí ọwọ́
Rí ọwọ́ mi àtọ̀, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbà mí mi.
Kọ́wọ́ mi ò tó ọlọ́ba, kó má ṣe gbẹ̀mí mi pẹ̀lú.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Ẹni táyé ò bá lé onítọ̀ wá sùn. Èèyàn tó bá dẹ̀ tún sùn kò lè sùn ara mi. Bọ́sọ̀páyé ṣe ẹ́ ọ̀rẹ́ kó má jẹ́ kó dùn ẹ́. Ẹni tí ó ní jẹ́ èèyàn láyé ó ní ṣe. Ọlọ́run má fi wá fáyé mú làdúrà tó dáa. Àwọn ànábì Ọlọ́run ọ̀tá lé wọn. Ṣùgbọ́n wọ́n lé wọn títí, wọ́n lé wọn bàrè. Ẹ̀yin ọ̀tá ẹ̀ máa yọ ẹ̀sìn lé mi bàrè. Ọlọ́run jẹ́ kó kìkì mi ọba mi kalẹ̀. Ọlọ́run jẹ́ kó kìkì mi ọba mi kalẹ̀.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbà mí mi.
Ọwọ́ mi yàtọ̀ dandan ni, tọwọ́ mi bá tó kó má gbà mí láéláéláéláé.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Mo ti dààmú tó jẹ́ kí n jíṣẹ́ ọwọ́ mi Ọlọ́run gbọ́ o. Mo ti dààmú tó jẹ́ kí n jíṣẹ́ ọwọ́ mi. Mo ti sọ́fàṣẹ́, mo ti sọ́fàṣẹ́ yìí fiṣẹ́ mi mi. Gbogbo ohun tí mo ní lọ́kàn tó dáwọ́ lé mi. Bá mi ṣe láṣeyọrí kí má ṣàṣetì. Fálùbáríkà tó pọ̀ sínú iṣẹ́ mi. Mò ń fẹ́rẹ̀ ìdùnnú èyí tó kàn mọ́. Mo fẹ́rẹ̀ ìdùnnú èyí tó kàn mọ́. Tó jẹ́ tí Báyọ̀ lókèrè adarí yan jiyàn sẹ́. Tá a sọ pé ṣóun ni àbá ò dá mọ̀mọ́. Karamọ́ tó tún ń lò yìí kọjá sísọ. Aṣọ yìí tó dá Ọlọ́run, aṣọ yìí tó dán òun. Aṣọ yìí tó ti dá fún mi jọba mi kalẹ̀ o.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbà mí mi.
Jẹ́ kọ́ mi Ọlọ́run bá o. Kó má ṣe gbẹ̀mí mi àṣìṣà.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Tásìkò ọba tó ìjọ yẹ ká pé. Tásìkò ọba tó ìjọ yẹ ká pé. Àsìkò kálukú yàtọ̀ orí ó papọ̀. Ọlọ́run ṣe mí bí lágbájá ni wọ́n máa ń sọ. Ohun tó wá lẹ́yìn ọ̀fà kéré jòjé lọ. Ṣọmọ ohun tó bọ̀ wá gbẹ̀yàn là tó fi ń tọrọ. Ó lè jẹ́ pé kò ní padà dọjọ́ alẹ́ fún mi. Kádàrà torí kọ mọ́ ẹ gangan jẹ́ wá dà. Kádàrà torí kọ mọ́ ẹ gangan jẹ́ wá dà. Kọ̀ọ̀kan tí tásìkò kò fìdí ẹyẹ ẹ. Tọlọ́hun bá wá dé tán á jù bó ṣe rò. Bẹ́ẹ̀ lọ́hun kó dá ẹ láre nígbà tí ò yẹ.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbà mí mi.
Owó mi kò ní pẹ́ mi fa kó bá mi kalẹ̀.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Mo ní kíní kan lọ́kàn tí mò ń bẹ lọ́hùn. Mo ní kíní kan lọ́kàn tí mò ń bẹ lọ́hùn. Mi ò sì ní sọ́sítà fọmọ ẹ̀dá kan. Tí mo bá sọ fún èèyàn wà ní tèmi pọ̀. Tí mo bá sọ fún èèyàn wà ní tèmi pọ̀. Ẹ̀dá ò lè mọ̀ mi lọ́ba tó ṣẹ̀dá mi. Fi kún fáyẹ̀kúnnú fàṣẹ sínú ayé mi. Wọlá ìlú olókìkí tí wọ́n ti bí mi. Wọlá ìlú olókìkí tí wọ́n ti bí mi. Ọjọ́ gbígbàdúrà lọ́jọ́ tó bí mi. Falùbáríkà tó pọ̀ sínú ayé mi.
Ògo mi tó ti bùyàn kó máa ọ̀kùn mọ́.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò, èyí tó tó mi lọ́wọ́ kò ní gbà mí mi.
Ọlọ́run mo gbójúlé. Ògo mi tó ti bùyàn kó máa ọ̀kùn mọ́ láyé láyé.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún mi kó bá mi kalẹ̀.
Igi kì í rí sẹ́yìn àṣẹ Ọlọ́run ni Ọlọ́run ìláyé. Àní igi kì í rí sẹ́yìn àṣẹ Ọlọ́run ni. Máa jẹ́ rí fasẹ́yìn nínú ayé mi. Apádà sábúrú ó kéré ó tóbi ni. Má jẹ́ kó yálé mi Ọlọ́run mo bẹ̀bẹ̀. Gbogbo ohun tó ti ń dùn nínú ayé mi Ọlọ́run bá o. Allah. Gbogbo ohun tó ti ń dùn nínú ayé mi. Dákun má jẹ́ kó bàjẹ́ kó tá mi má yọ mí. Má jẹ́ káyé mi yóò bàjẹ́ kó má fi mi ṣe sí. Má ṣe jẹ́ ó burú fún mi kó má ṣe yegede o. Gbogbo ohun tó bá, gbogbo ohun tó bá o. Gbogbo ohun tó bá ṣe fún mi jó bá mi kalẹ̀ Ọlọ́run.
Oore tí mo fojú rí ọwọ́ mi àtò,